Tó bá jẹ́ pé tòótọ́ a jẹ́ òbí gidi tá a fẹ́ ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa, kì í ṣe pé bóyá ká kọ́lé sílẹ̀ fún ọmọ la fẹ́ fi ra ọjọ́ ọ̀la fún ọmọ o, ọ̀ a fẹ́ ní owó, a fẹ́ gbé owó kan pamọ́ la fẹ́ fi ra ọjọ́ ọ̀la fún ọmọ o. No, tá a bá gba ilẹ̀ Yorùbá yẹn tá a kúrò nínú oko ẹrú àwọn amúnisìn la fi ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa.
Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́.
Tí ó bá jábọ́, apá wa ò ní ká. Kó má bàa jábọ́, ká tètè ṣe kí ni, ká tètè challenge ẹ̀, ká tètè defend ara wa nísìn. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ dìde, ẹ dìde fún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kó má di pé a máa máa bẹ Fúlàní pé please forgive us, just like bí Israel bí wọ́n ṣe ń bẹ Iran nísìn. A ní nǹkan ogun, wọ́n ń kidnap àwọn ọmọ wa. A ní nǹkan ogun, wọ́n ń bá àwọn ọmọ wa sùn, wọ́n ń rape wọn. A ní nǹkan tá a fẹ́ fi defend ara wa, wọ́n sọ pé ká má lọ sóko mọ́. A ní nǹkan ogun tí a fẹ́ fi dáàbò bo ara wa, dáàbò bo àwọn arúgbó wa. Wọ́n ní pé àwọn làwọn fẹ́ máa supply wa lóúnjẹ tá a máa máa jẹ. Àwọn Fúlàní yìí, bí wọ́n ṣe bí ẹ mọ̀ ìkónilẹ́rú mental, as in àwọn tí wọ́n train wọn, wọ́n train wọn dáadáa. A ní nǹkan ogun. Ẹ wo, ẹ wo, ẹ̀yin ẹ wo fídíò yìí. Ṣé ẹ ríran wò? Mo wà live, mo wà live. That's why tí mo ṣe gbé call wọn ni pé mi ò ní dédé má gbé call wọn. Mo wà ní live níbẹ̀ ni mo ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, fún mi time, máa pè é pẹ̀lú. Ẹ gbọ́. Lẹ́yìn náà bá lè join ìwà ọwọ́ ọ̀dọ́ là ń sọ. Ẹ bá wa máa share program yìí. Ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ṣé ń ríran wò? Mọ́tò, ẹ wo ẹ̀yin èèyàn wa, mọ́tò àwọn ọlọ́pàá tí wọ́n ń dáàbò bo àwa ará ìlú, uniform wọn òun làwọn Fúlàní yìí ni wọ́n wọ̀ sọ́rùn. Ẹ dẹ̀ rí lot lot of road blocking ní ìṣẹ́jú ìṣẹ́jú lè máa pàdé wọn ní orí express tẹ́ bá ń travel. Wọ́n ti ń lo ọgbọ́n ìmíì láti ṣe kíni, láti máa reduce wa. Armor tank àwọn army òun ló wà ní ẹ̀gbẹ́ tẹ́ ń wò yìí. Armor tank àwọn army, mọ́tò àwọn ọlọ́pàá, van wọn, Hilux wọn, Hilux àwọn ọlọ́pàá. Rí aṣọ ọlọ́pàá, latest uniform Nigerian police òun ló wà lọ́rùn àwọn Fúlàní yìí, latest one. Àdẹ̀ǹbá yín sọ, ẹ̀ ń warùn kì ìyà. Ẹ jẹ́ kí ìyà, ẹ ń jẹ́ kí ìyà kó máa bá yín lára mu. Tó yẹ kí gbogbo wa ká fọ́n jáde, ká pariwo pé orílẹ̀-èdè Yorùbá ó ti ready láti dá dúró. Tó bá tó àsìkò, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀yin ọ̀dọ́, wọ́n á máa kó yín lọ sí war front. Wọ́n á máa kó bọ̀n lé yín lọ́wọ́. Bóyá ẹ fẹ́ join the army ni o, bóyá ẹ fẹ́ join by force ni o, by force by fire, wọ́n á mú yín jáde láti abẹ́ màmá yín.
Láti abẹ́ òbí wa, wọ́n á sọ pé ká wá lọ fèsì àwọn Fúlàní nígbà tí wọ́n bá ti gba gbogbo ilẹ̀ wa, tí wọ́n ti súnmọ́ wa, tí Nàìjíríà gangan fúnra wọn tí wọ́n ò lè defend Nàìjíríà mọ́, nítorí wọ́n ti take over, wọ́n ti take over even police station. Àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, wọ́n lè fi ẹ̀sùn tí ìran ọmọ Yorùbá tí kò ṣẹ̀, wọ́n á fẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, wọ́n á dẹ̀ mú wọn lọ sí police station. Bóyá wọ́n á dúnbù wọn ni o, who knows nǹkan tó máa ṣẹlẹ̀ ní police station yẹn nígbà tí a ti ń rí àwọn Fúlàní, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń jagun gbalẹ̀ ni. Wọ́n dẹ̀ ti sọ pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá ńlá wọn ni, àwọn dẹ̀ ready láti gbà á. A dẹ̀ ń sun oorun àsùnpìyè. Ẹ̀yin ìran Yorùbá, à ń sun oorun àsùnpìyè. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ máa rí Fúlàní, ẹ máa rí àwọn tí wọ́n ní uniform lọ́rùn wọn o. Ẹ máa rí àwọn tí wọ́n wọ uniform. Níbo ló ń lọ láti bíbá? Bóyá wọ́n fẹ́ lọ block road kan ni o. From there, wọ́n á kidnap, wọ́n á pa wọ́n, wọ́n á béèrè ransom, wọ́n á tún pa wọ́n. Ó ní woman kan tí àti ọkọ ẹ̀ wọ́n ṣẹ̀ wed ni, wọ́n ń travel, wọ́n dẹ̀ kidnap wọn, wọ́n gba ransom lọ́wọ́ wọn, wọ́n tún pa wọ́n. Ìran Yorùbá dẹ̀ ni ìran àwọn tá à ń sọ yìí. Ìran Yorùbá ló pa ìran Yorùbá. Yorùbá ni wọ́n ń sọ nígbà tí wọ́n ń bẹ̀bẹ̀ pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́." Táwọn èèyàn wá dáwó tán tí wọ́n send ẹ̀ tó gbówó yẹn fún wọn, wọ́n tún wọ́n bá ìyàwó ní ojú ọkọ, wọ́n rape ìyàwó ẹ̀. Àwọn Fúlàní yìí, àwọn bandits yìí, wọ́n rape ìyàwó ẹ̀ lójú ọkọ, wọ́n tún bá ọkọ sùn lójú ara títí ẹ̀ gan, lójú ìdí ẹ̀. Ìgbà wo gangan la fẹ́ kúrò nínú nonsense tí wọ́n fi ń lọ àwa ìran Yorùbá yìí? Ẹ jẹ́ ká wò. Ẹ ti rí Fúlàní, ẹ ti rí wọn, ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? A ní àwọn Àmọ̀tẹ́kùn títí wa o, wọn ò gbé AK-47, wọn ò jẹ́ orí ẹ̀ ní Akérédolú ló kú sí pẹ̀lú àwọn governor wa yìí. Ààrí kankan nú wọn tó lè sọ tóun náà lè dúró bí Akérédolú ṣe dúró tán ní pé dandan dandan wọ́n gbọ́dọ̀ approve AK-47 fún àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ jẹ́ ká shut down nítorí fídíò yìí ó ń bí àwa kan nínú. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò wá nílé náà, á máa bí yín nínú. Máa pe bàbá mi Òòṣà Ńlá. Bàbá mi Òòṣà Ńlá, ẹ bá wa educate àwọn ọmọ Yorùbá. Kí ni nǹkan tí ẹ rò bóyá ó ń bọ̀ dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí? Tó bá jábọ́, kí ni àwa ìran Yorùbá, kí la rò bó máa ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Bàbá mi, ẹ gbóhùn sókè.
Yeah, ẹ ṣé gan-an, chairman. Mo kí gbogbo wa nílé lóko lájò. Mo kí gbogbo àwa ìran Yorùbá. Mo dẹ̀ kí àwọn ẹlẹgbẹ́ mi náà nínú ilé. A kú iṣẹ́ ìlú. A ní ṣe lásán lágbára ṣẹ̀dá. Lórí fídíò tẹ́ ní ká sọ̀rọ̀ lé lórí yìí, ṣe rí àsìkò tá a wà yìí, ó yẹ ká wa ìran Yorùbá, ó yẹ ká ti jí because a ti sùn lọ. Bí fídíò tá a wò yẹn, bí wọ́n ṣe pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ náà ṣe wà nínú gbogbo inú igbó reserve wa. Wọ́n ti gba gbogbo inú igbó reserve wa pátápátá, wọ́n ti gbà mọ́ ìran Yorùbá lọ́wọ́. Ká máa sọ̀rọ̀ bí ọdún 3 sẹ́yìn, inú igbó yẹn náà wà. Ojú ọ̀nà òpópónà ti máa ń jí àwọn èèyàn gbé, ṣùgbọ́n lénìí báyìí, wọ́n ti wà nínú gbogbo àdúgbò débi pé wọ́n tiẹ̀ tún ti ń rent ilé gan, tó yẹ kán láwọn Fúlàní máa rent ilé, wọ́n ń kóra wọn síbẹ̀. Gbogbo àwọn Fúlàní tẹ́ ẹ dẹ̀ ń wò yìí, nǹkan tó ń dùn mí ni wípé nínú àdúgbò kọ̀ọ̀kan tán wà, ṣe ti understand? For example, ká ní bóyá bíi Fúlàní 10 ló wà ládùúgbò kọ̀ọ̀kan.
Fúlàní 10 yẹn ló níbọn lọ́wọ́ náà, ládàá lọ́wọ́. Ní àdúgbò yẹn, kò sí ọmọ Yorùbá kankan tó máa níbọn kankan lọ́wọ́. Tó bá wá ṣẹlẹ̀, bó dẹ̀ bó ṣe máa bóyá ṣẹlẹ̀, bóyá máa ṣẹlẹ̀ káàkiri gbogbo àdúgbò tó wà nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn people tẹ̀dẹ̀ ń wò yìí, wọ́n ń dúró de fèrè ní o. Tán bá fún fèrè fún wọn báyìí, wọ́n á jáde, wọ́n á pa everybody. Ó yá, tán bá wá fún fèrè yẹn fún wọn, definitely nínú àdúgbò kọ̀ọ̀kan tó jẹ́ pé Fúlàní 10 ló wà nínú àdúgbò yẹn, gbogbo àwọn tó máa ń ní kiosk tí wọ́n ń ta sweet, tí wọ́n ń ta sìgá yẹn, tó máa ra kọ́ ṣọ́ọ̀bù kékeré kan yẹn, ẹ máa rí i pé tó bá wà ń bẹ̀, wọ́n máa ń tọ́, a máa rí àwọn tó máa ta mẹ̀súyà, wọ́n máa ta, àwọn tó ń dán máa dín ẹyin tà, wọ́n máa ta búrẹ́dì, gbogbo wọn máa wà ń bẹ̀. Gbogbo wọn yẹn náà níṣẹ́ tán ń ṣe, wọ́n kàn fi kinní yẹn bojú ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bá wá ṣẹlẹ̀, gbogbo wọn yẹn ló níbọn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo àdúgbò kan yẹn, wọ́n ti parun nìyẹn ni? Tí èèyàn 10 bá ní ìbọn nínú àdúgbò kan, ṣé ẹ mọ̀ pé gbogbo àdúgbò yẹn, gbogbo wọn, wọ́n ti jẹ gbogbo àdúgbò yẹn tán nìyẹn? Ká wá fi ọpọlọ gbé lọ sí gbogbo àwọn street tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, nítorí pé kò sí àdúgbò tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá tí àwọn Fúlàní ò sí. Ẹ wá ti wá rí wípé ìran Yorùbá ti wà nínú problem. Òun la ṣe ń sọ, a ti ń sọ time without number wípé àwa Yorùbá, ó ti tó time fún wa láti jí níbi tí a sùn lọ. Kò sí ọjọ́ kan tílẹ̀ bá mọ́ kí wọ́n má jí ọmọ Yorùbá gbé, kí wọ́n má pa àwọn ọmọ Yorùbá nípakúpa. Ilé ayé yìí la wà tá a gbọ́ wípé àìmọye àwọn abúlé tó jẹ́ pé wọ́n ti lé àwọn àgbẹ̀ kúrò ńbẹ̀, tó jẹ́ pé àwọn Fúlàní ló dibẹ̀ mú lénìí. Kí ni àwa ìran Yorùbá ń wò? Wọ́n ní tí olójú tó bá lajú ẹ̀ sílẹ̀, tọ̀lọ̀bọ̀ á kó sí lójú.
Bẹ́ẹ̀ni.
Àwa ìran Yorùbá ti lajú sílẹ̀, tọ̀lọ̀bọ̀ ti kó sí wa lójú. Mo máa ń sọ time with that number. Ṣe rí gbogbo àwọn adarí wa nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó fẹ́ bá wa dá sí i. Àwa mẹ̀kúnnù tí yà ń jẹ yẹn gangan la ní láti dìde. Elédùmarè dẹ̀ ti lànà fún wa, nítorí pé Elédùmarè tó dá ayé àti ọ̀run kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà kó wá ràn wá lọ́wọ́. No, ó ti fún wa lọ́pọlọ, ó ti mọ̀ wípé tá a bá délé ayé, a ní láti apply ọpọlọ yẹn ló ṣe fún wa. Tí a ò bá nídìí ẹ̀, kò ní fún wa. Àwa la máa lu ọpọlọ yẹn, ló yẹ ká pera wa láwa tá a jẹ́ mẹ̀kúnnù tí yà ń jẹ. Mo máa ń sọ time with that number pé ọjọ́ tí ìran Yorùbá bíi 5 million tí wọ́n bá lè dìde wípé ó tó, ọjọ́ yẹn la máa gba Yorùbá Nation. Ọjọ́ yẹn ni ìran Yorùbá máa kó nínú oko ẹrú amúnisìn. Ká tiẹ̀ má lọ síbi 5 million gan, ọjọ́ tí 1 million bá lè jáde, ẹ̀yin ò mọ̀ pé igi kan ò lè dágbó ṣe ni. Gbogbo àwa tá ń pariwo Yorùbá Nation, most of àwọn tí ọ̀rọ̀ yìí ń ká lára jù, àwọn tó wà lóvers ni. Mélòó wá ní àwa gan tá ń pariwo Yorùbá Nation? Àwọn tó wà nílé yẹn gangan, mẹ̀kúnnù tí yà ń jẹ yẹn gangan, nǹkan tó ti mú àwọn kan tí wọ́n ti dìde wá, ìtẹ́yìn yẹn ò ṣe support wọn. Tó bá jẹ́ wípé látìgbà tá a ti ń pariwo Yorùbá Nation láti bí ọdún 4 sí 5 ni, àwa ìran Yorùbá tí ìyà ń jẹ yẹn a ti ṣípá ni, a ti máa kúrò ní ibi tá a wà yìí, a ti máa ju ibi tá a wà yìí lọ. Míì wípé bí àwọn kan tí ọ̀rọ̀ yẹn ń ká lára bí wọ́n ṣe ń dìde, àwọn tí ìyà ń jẹ yẹn ganan tún ń lò láti máa bàrìn àjò yẹn jẹ́. Àwa Yorùbá náà la dẹ̀ sọ wípé aláàárù tó ń jẹ búrẹ́dì, àwo orí ẹ̀ ló ń jẹ. Ìwọ tó o bá ń ba Yorùbá Nation, ìwọ tó o bá ń bà á jẹ́, ó ń ba ọjọ́ iwájú ẹ jẹ́, ó ń ba ọjọ́ iwájú àwọn ọmọ ẹ, ó ló ń bàjẹ́. Nítorí wípé ẹni tó ní káyé dáa, ṣé òun nìkan ló máa jẹ́ ni? Ṣé gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation yìí, tá ń pariwo ẹ̀, ṣé àwa nìkan tí Yorùbá Nation yẹn tó bá wá dé, ṣáwọn àwa nìkan la fẹ́ jẹ́ ni? Fún gbogbo ọmọ ìran Yorùbá ni. Wáì tó wá jẹ́ wípé àwa yẹn àwa lè support àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn. Ẹ jẹ́ ká lọ sílẹ̀ Yorùbá lénìí. Ìyà ń jẹ àwọn èèyàn tí kìí ṣe kékeré, ebi ń pa àwọn èèyàn tí kìí ṣe kékeré.
Ìṣẹ́ ń ṣe àwọn èèyàn tí kì í ṣe kékeré. Ṣé bó wá ṣe yẹ kó ṣe máa lọ leléyìí ni? Ó lá ṣe ń pariwo Yorùbá Nation wípé ẹ jí, ẹ má sùn. Wọ́n ní ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra ẹ̀ ewu ni. Ẹ wo fídíò tá a wò yẹn, àwọn Fúlàní ti yí wa káàkiri débi wípé a lè lọ láti ìletò kan lọ sí ìletò kan mọ́ nílẹ̀ Yorùbá lénìí. O ò lè gbéra wípé láti Ọ̀ṣun State o fẹ́ lọ sí Ọ̀yọ́, láti Ọ̀ṣun State o fẹ́ lọ sí Èkó. Àyè á máa já wípé ṣébi tó bó ṣe ìrìn àjò tó fẹ́ rìn ṣóṣù ọ̀fun ẹ pé o máa débi tó ń lọ báyìí, nítorí wípé àwọn Fúlàní ti wà ní everywhere. A wà ní orí ilẹ̀ Yorùbá yẹn tó jẹ́ orí ilẹ̀ baba ńlá wa, ọkàn wa ò balẹ̀. À ń gbé ní inú fo ẹ̀dọ̀ fo, oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọ́n. Kí ló yẹ kó ń jẹ wọ́n? Ṣèbáwọn Fúlàní náà ni. Nígbà táwọn àgbẹ̀ tí wọn ò bá lè lọ sóko mọ́, oúnjẹ máa wọ́n, gbogbo àgbẹ̀ ti sá lóko. Ó lẹ́ṣẹ̀ rí tí gbogbo ẹ̀ wá tó wá lọ́pọ̀ bí ẹsẹ̀ típà. Òun la ṣe ń pariwo fún ẹ̀yin ìran Yorùbá, àwa ìran Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ má jà sùn, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Ẹ wo orú bàbá wa Olóyè Sunday Ìgbòho, ẹ wo orú bàbá wa Professor Banji Akíntóyè, àwọn bàbá tọ́jọ́ wọn máa dalẹ̀. Tó bá jẹ́ wípé bí àwọn bàbá yẹn ṣe ronú ni àwọn tó jẹ́ adarí ilẹ̀ Yorùbá ṣe ronú ni, ìran Yorùbá ò ní wà nípò tán wà lénìí. Míì pé àwọn tó jẹ́ adarí yẹn, àwọn ń ṣe bámúbámú ni mo yó, àwọn ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Tó bá jẹ́ wípé látìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yẹn, nígbà tí Yorùbá Nation tó ń hot, tí rally ń lọ lọ́tún tó ń lọ lọ́sì, tí ó shake Nàìjíríà, tí àwọn Nàìjíríà gan heat yẹn mú wọn gan, nítorí pé àwọn gan wọ́n fojú commonize ìrìn àjò yẹn. Nígbà tó dáàrin méjì, wọ́n wá wò ó pé tó bá ń lọ báyìí, wọ́n ń pe kinní ní kinní kan, ó mà ti fẹ́ máa di òótọ́. Ó lẹ́ṣẹ̀ rí tí wọ́n ba ìrìn àjò yẹn jẹ́. Tó bá jẹ́ pé nígbà yẹn ni gbogbo àwọn ìran Yorùbá ni wọ́n ti dìde pẹ̀lú àwọn tó dìde bíi bàbá wo Olóyè Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation ni wọ́n ti dìde ńgbà yẹn ni, àbá ti kó nínú oko ẹrú amúnisìn. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́, oòrùn tó wà lókè yìí ó sì tó aṣọ gbẹ. Tá a bá fọ aṣọ, tá a bá sá sínú ẹ̀, ajé aṣọ yẹn máa gbẹ. Kí nìyẹn wá ń kọ́ wa? Ìyẹn ń kọ́ wa wípé a sì ní àkókò láti dìde, láti jà fún ẹ̀tọ́ wa, láti jà fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la. Nítorí pé tá a bá kọ̀ láti má dìde, tá a dákẹ́ bá a ṣe dákẹ́ yìí, ẹ jẹ́ á jọ fi ọpọlọ gbé. Ẹ wò bí èní ṣe rí. Nígbà tèmi àti ẹ̀yin tá a rí bí èní ṣe rí, tí èní tiẹ̀ ti bàjẹ́ tán pátápátá, báwo wá ní ọ̀la àwọn ọmọ wa ṣe fẹ́ rí ná? Tó bá jẹ́ pé tòótọ́ a jẹ́ òbí gidi tá a fẹ́ ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa, kì í ṣe pé bóyá ká kọ́lé sílẹ̀ fún ọmọ la fẹ́ fi ra ọjọ́ ọ̀la fún ọmọ o, ọ̀ a fẹ́ ní owó, a fẹ́ gbé owó kan pamọ́ la fẹ́ fi ra ọjọ́ ọ̀la fún ọmọ o. No, tá a bá gba ilẹ̀ Yorùbá yẹn tá a kúrò nínú oko ẹrú àwọn amúnisìn la fi ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa. Nítorí wípé tá a bá kó owó sílẹ̀ fún ọmọ, tá a kọ́ ilé sílẹ̀ fún ọmọ, tí àwọn amúnisìn tán bá gba gbogbo ilẹ̀ Yorùbá, ilé yẹn máa di ti àwọn Fúlàní. Gbogbo owó tẹ́ ẹ bá kó sílẹ̀ fún àwọn ọmọ máa di ti àwọn Fúlàní. Nǹkan kan tó lè jẹ́ ká fi ra ọjọ́ iwájú, ká fi ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa ni wípé ká dìde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká jà fún ìran wa. Nítorí wípé tí àkókò yìí àti wákàtí tó bá kọjá wa, Ọlọ́run má jẹ́ kí ìran Yorùbá kó dìtàn. Ìran wa ò ní dìtàn o. Ó wà lọ́wọ́ wa láti jà fún ìran wa, kí Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá kó tètè ṣí wa lójú, ká lè tètè débi tí à ń lọ. Ẹ ṣé gan olóòtú, mo dúpẹ́ pé ẹ fún mi láyè